Do Brasil. Nós estamos aqui no Moquetagem ao vivo agora. Vamos transmitir um pouquinho da missa de Ifá nessa manhã. Vou mostrar para todos vocês.
Ẹyẹ ní ojú ọ̀ṣun rere, ọkọ̀ ní ojú ọ̀ṣun rẹ̀ ajá níbi wàá gbà àgbàdo orúkọ dábẹ́lẹ́ bùtẹ̀ wa tòlọ́kọ̀ bàbá kan kékeré létí omi ọkọ̀ mi yìí ọkọ̀ mi dùn èbúté èrè lọkọ̀ ó lè jẹ́ ká gúnlẹ̀ sí èbúté ayọ̀ ká bá gúnlẹ̀ sí èbúté òfo òbí tá a bá parí gbà lẹ́rọ̀ tá a bá dà nígbà lẹ́rọ̀ tó bá ti jí nínú ẹni babaláwo máa jẹ dábọ́lọ́gbọ́ méjì tí kò náà tún kiri kọ̀ lẹ́yìn ẹ̀bọ̀n lọ́kọ́ wá sí kiri má kọ̀ nípa àkọlá ní kiri ó kọ̀ bí o àkọlà ní kiri ó kọ̀ wá láti kiri kọ̀ alákọ̀ọ́pá méjì lójú bí ojú méjì nímú bí imú èjìgbèdè ní sàákọ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n nílé náwó sí ni dábọ̀ kò ti sọ̀mọ́ ẹlẹ́wùjì ògòdì ọmọ ẹlẹ́wùjì mi ẹnìkan ni mo pè gbẹ̀ni kó máa jẹ́ mi tẹ́ bá ti ń pè ọkọ̀ gbẹ̀ni kó máa jẹ́ wa ẹ̀rù dákì nbodò kété adé alábọ́ka tí ṣe láàrí Elédùmarè láàrí ọba òrókó láàrí ọba òrólù tọ́lọ́ ń pè láàrí Elédùmarè pé kó wá lóko ìlárí ọba kòrókó atọ́ka ti láàrí Elédùmarè mo yọ̀ ìlárí ìkiri mi ṣe jẹ́ ká gbé làwọn jarí kábà kó sọ̀nà bí èbí ó ṣe wúlú bí ẹni ṣẹ́kẹ́ ó lọ wàjà bí ewé mọ̀ adábágẹ́rà wò orúkọ bẹ́ẹ̀ ni òbí ṣètò bẹ́ẹ̀ ni ó dà ó ní kó kalẹ̀ ẹ̀bọ ni kó wá ṣe ẹbọ jáwọn nígbà yẹn ẹbọ jánu àgàrà wò ẹbọ jánu kí lè wa kó délé Olódùmarè àjùwọ̀n àjùwọ̀n bí bá pọ̀ níbi àkẹ́bẹ́bẹ́ bí kú pé pọ́n tìbí tìrán alẹ́kùn lọ́lẹ̀ yìí o àjùwọ̀n àjùwọ̀n alẹ́jọ́ lọ́lẹ̀ yìí o àjùwọ̀n àjùwọ̀n bánilékù lọ bánilárùn lọ lẹ́jọ́ lọ lófù lọ olúkòrò pa àwọn àgbẹ̀dẹ bàbá gbé wọ́n níbi kì bá gbé ní màlúù má jà rí ibi mọ́láyé wa olúwo tó àlùkò tó àlùkò wọ́n níbi kì bá àlùkò kò sùn má jà rí ibi lórí ọmọ èyí ọlọ́wọ́ ọ̀la ọ̀ àwọn adájọ́ bàbá já wọ́n lálẹ́ àlọ́ ìwọ́n já má jà wọ́n lè tì nígbà kọ̀ọ̀kan àbòwàjà àwọn olóòlóyò bí bá wọn tó fẹsẹ̀ tí ń bàdó ó ní gbé ní adó ò lè gbé ní àwọn àtàlẹ́ o àwọn olóòlóyò kó ní má padà lẹ́yìn wa kálàlàlà kásọ̀rọ̀ lálẹ́ pẹ̀rẹ́gẹ́dẹ́ adéṣẹ́ ló jẹ́ ifá omi níṣẹ́ ọṣẹ máa kò bá ká ẹ̀yẹ àmọ̀nàmọ́ná sojú ọlọ́run bá yòró yòró adébáwọ̀ kò ṣoṣo ọṣẹ ọṣẹ ò jẹ ọṣẹ òmu ọṣẹ gbẹ̀bọ̀ ọ̀rọ̀ rajà tẹ́lẹ̀lẹ́ ìgbàlú olóòlọ́dẹ òkìkí ẹ̀bọ̀ ti sọ fún bọ́ọ̀lù lọ́dẹ ọṣẹ tó yà o wá gbé òtètè tó bá rúbọ lẹgbẹ́ ajá wá kọ̀ṣẹ̀ tó arúgbó wá gbẹbọ tó bá wọlé sàádìyẹ wá kọ̀ṣẹ̀ tó bá gbẹbọ bọ́ tó bá rú láké tó bá rú lóko tó bá di ọ̀lẹ́dẹ̀dẹ̀dẹ̀ ọṣẹ tó yà kó kẹlù rẹ̀ fún ọmọ rẹ̀ yà kọ̀ṣẹ̀ tó arúgbó wá gbẹbọ ọṣẹ tó yà wá bá tètè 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 Olódùmarè o ọmọdé ti wúre lónìí àgbà ti wúre dé wúre náà ládé mú wọlé àṣẹ lọ kárí bá ti ṣe kárọ̀ ọ̀nà gbégbá kábà kò sọ̀nà bèbí lórúkọ Ọ̀rúnmìlà mímọ́ alágbàwí àtolùdáǹdè wa.
Orí mi dàbọ̀ sí mi débi re. Ẹlẹ́dàá mi dàbọ̀ sí mi débi re. Ibi orí mi ó ti ẹ̀dá mi sì mí ó. Kẹ́mi máa ṣàkó bàtà fẹ́lẹ́ gbẹ́. Kí mi sì mí ó. Sì mí ó. Orí mi ó sì mí ó. Ibi orí mi ó ti sùn wà lọ. Kẹ́mi máa ṣàkó bàtà fẹ́lẹ́ gbẹ́ orí mi sì mí ó.
Ìwúre eléyìí tí ẹ ṣe, Olódùmarè yóò mú lọ sí ilé àṣẹ, yóò sì bá ìṣẹ̀dá gbogbo wa mu, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Ní báyìí, màá fi àsìkò yìí pé ìyá nífà ilé owó láti wá ṣe ìwúre fún gbogbo ọmọ wẹ́rẹ́, gbogbo ọ̀dọ́ àti gbogbo àgbàlagbà ẹlẹ́sìn ìbílẹ̀ jákèjádò àgbáyé kí wọ́n mọ̀lẹ̀ gbàgbọ́lẹ̀ kó jẹ́ kọ́rọ̀ wá lọ́rùn. Ẹ ara mi ṣe ìwúre náà láàrin ìṣẹ́jú 3.
Ẹ lárọ̀, ẹ lárọ̀, ẹ lárọ̀, ẹ lárọ̀, sọ̀kalẹ̀ wá tún láyé ṣe ẹ lárọ̀ o. Àbọ̀rọ̀ àbọ̀yé o.
Boa.
Ọkọ̀ ọdún o. Ẹ̀mí wò ṣe púpọ̀ rẹ̀.
Àṣẹ.
Ọkọ̀ ọdún ọdún kan ni o.
Àṣẹ.
Gbogbo àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ á ṣàṣeyẹ o.
Àṣẹ.
Àwa ní dààmú o.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin ewé wẹ́rẹ́ ẹ̀yẹ níyé ìlú o.
Àṣẹ.
Ọmọ nánú yín o.
Àṣẹ.
Ẹ ṣẹ́gun ọ̀tá.
Àṣẹ.
Àṣẹ.
Ẹ ṣẹ́gun wọn o.
Àṣẹ.
Ẹ bá kí ń lé o.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin babaláwo, a kú ọdún o. Ọ̀pọ̀ ọdún la ṣe láyé.
Àṣẹ.
Ẹ̀mí yín ó gùn.
Àṣẹ.
Ẹ máa rí ná.
Àṣẹ.
Ẹ máa rí lò.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin babawo, á fi ọ̀mbrẹ́là yín, á fi borí pẹ́ o.
Àṣẹ.
Ara ìbílẹ̀ ara ò ní ní o.
Àṣẹ.
Àwọn ẹlẹ́sìn àjòjì ipa wọn ò ní ká wa o.
Àṣẹ.
Àwọn aláborí wọn o.
Àṣẹ.
Ò ní kápá wa o.
Àṣẹ.
Ojú ò ní tí a o.
Àṣẹ.
Gbogbo àwa pẹ̀tẹ̀kì pátá àríwá ti ṣe o.
Àṣẹ.
Àárọ̀ náà gbé gbà.
Àṣẹ.
Ọmọ ò ní kú fún wa.
Àṣẹ.
Ọmọ ò ní kú fún wa.
Àṣẹ.
Àwọn ò ní bọ́ sọnù lọ́dọ̀ ọmọ o.
Àṣẹ.
Ara ò ní ní o.
Àṣẹ.
Àwa ní gbogbo ojú.
Àṣẹ.
Àmì lànà ọ̀sẹ̀.
Àṣẹ.
Àwọn bàbá ẹ pẹ̀ fún wa o.
Àṣẹ.
Ẹ̀mí yóò gùn.
Àṣẹ.
Ọmọ èké ara lẹ fi joyè ẹ bàbàlagbà ara lò ó.
Àṣẹ.
Ẹ pẹ́ ju bàbá lọ lórí ìtẹ́.
Àṣẹ.
Ẹ máa máa ṣe.
Àṣẹ.
Ẹ máa máa wí.
Àṣẹ.
Àìní máa wí máa kọ̀ wá ní tọ́sí o.
Àṣẹ.
Ojú òní tì yín o.
Àṣẹ.
Àwọn àwọn wọn ní mọ̀gbà mọ̀tẹ̀ wọ́n ní rèkún bá tán. Wọ́n ní rèkún bọ̀ tán rèkún bá kù lẹ́yìn lẹ́nu sáré sáré. Àríwá láti lo ọkọ̀ ìlérò ọdún. Àwọn ńlá ń lé o, ìlú ńlá ńlá lóko. Ìyá ìjọ mo pè á tẹ̀yìn omi jẹ́ gbogbo wa o. Àmì ìjìyà o. Wọ́n ní sẹ́yẹ bá lọ bí wá wá mọ́ náà tẹ̀lé díẹ̀ ní wá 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 wá. Adífá fún Ọ̀rúnmìlà. Nígbà tí ìyàrá sọnù nù lọ gẹ́gẹ́ bí kókó etí omi. Gbogbo oníṣòwò lọ́wọ́dúnwọ́dún bẹ́ẹ̀ ni wọn ọ̀rọ̀ dún mọ́. Àgbà àwọn ṣòwòṣòwò ní ọwọ́dún bẹ́ẹ̀ ni wọn ọ̀rọ̀ dún mọ́. Àwọn àgbẹ̀ ní wá fọgbọ́n inú máta wọ́n fi mọ̀ràn mọ́bì. Wọ́n náà ti ṣe lè rọ́dún tó sọnù nù lọ bí kókó etí omi. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ ńlẹ̀ wọ́n bẹ̀rẹ̀ ẹbọ ni wọ́n wá ṣe. Wọ́n wá rúbọ sí búbù, wọ́n tẹ̀lú búbù. Wọ́n wá rọ́dún. Níjọ́ náà ní ọmọ ọdún wálé. Ọdún tí ṣe yèyé Ọ̀rúnmìlà ní ọmú wálé. Ní wọ́n wá kọrin báyìí. Ọ̀rúnmìlà wá kọrin. Ó ní ọdún pé ọdún jọ ọdún bá pé àmọ́dún wà. Èsì pé Ọ̀rúnmìlà ó ọdún pé ọdún pé ọdún jọ ọdún wá pé àmọ́dún wà. Èsì pé ọlọ́dún pé ọdún jọ ọdún bá pé àmọ́dún wà èsì ti pé.
Ògbógbó Àtọ́ àsúré ìgbòdò fún ẹsẹ̀ ìyá. Olódùmarè yóò mú ìwúre náà lọ sí ilé àṣẹ. Nígbà yìí á gbọ́ ìwúre láti ẹnu ọlọ́sùn. Màá fi àsìkò yìí pé yèyé Ọ̀ṣun lálùwá láti Ilé Ifẹ̀ tá a wà ní báyìí láti wá súre fún wa gẹ́gẹ́ bí ọlọ́sùn. Ní ìṣẹ́jú 3 péré ilé ọ́fíìsì ìwúre fún wa ní ìwúre títọ̀sùn.
Orí yèyé o. Orí yèyé o. Orí yèyé o. Mo wá wúre. Lónìí láyé tí mo máa kú kó mọ́tà ìwọlé àṣẹ o. Mo wúre fún Ọ̀ọ̀nìrìṣà kọ́ba kó pẹ́ lórípò o. Kórípò kó mọ̀ wá gbóná mọ́ wọn o. Orí àkàbà tó wà kó mọ̀ wá yẹ̀ mọ́ wọn o.
Aqui a principal sacerdotisa de Oxum, agora rezando para Ifá e Oxum abençoando a todas as pessoas aqui no Festival Mundial de Ifá.
Wọ́n máa mọ̀ ọ́ ṣe o. Ọmọ onílẹ̀ kó mọ̀ wá gbóná àkàbà mọ́ wọn o. Mo wá wúre fún bàbá wa àgbáyé, wọ́n máa mọ̀ ọ́ ṣe o. Iṣẹ́ tẹ́lẹ̀dùmarè ti darí táwọn onílẹ̀ ti wá lórí ká máa darí sí wọn o. Kọ́mọ̀ wàá fọmọ ṣiṣẹ́, kọ́mọ̀ fira wọn ṣiṣẹ́ o. Orí kò tán wà yìí kọ́mọ̀ wàá gbóná mọ́ wọn o. Kọ́kọ́ wọn báyìí kó wá balẹ̀ o. Kó balẹ̀ owó, kó balẹ̀ ọmọ o. Wọ́n tún wá sọ ọdún bá tó tún ṣe tẹ̀mí láyọ̀ tàlàáfíà o.
E o Arabá Agbaye está lá no fundo.
Wọ́n ṣe nínú ìfọ̀kànbalẹ̀ o. Mo wá wúre fún gbogbo àjọ olókùn mẹ́rìndínlógún, wọ́n máa mọ̀ ọ́ ṣe o.
Novo Arabá Agbaye, Babá Owolabi Aworeni Awodotun, Supremo Líder de Ifá no mundo.
Wọn ò ní ṣílẹ̀ tẹ̀ o. Wọn ò ní balẹ̀ lójú o. Mo wúre fún gbogbo àwọn àràbà pátápátá. Ẹ̀ ní ṣìṣe o.
Recebam todas essas bênçãos.
Ẹ máa mọ̀ ọ́ ṣe o. Ẹ̀ ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀ ní ṣílẹ̀ tẹ̀ o. Ẹ̀ ní tẹ́jú àgbà mọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ bá wá ṣèṣì tẹ́lẹ̀ làwọn àgbà wọ́n wá yọ́nú sí yín o. Wọ́n forí jì yín. Mo wá wúre fún gbogbo lé lápapọ̀ o. Ẹ máa mọ̀
Àtàlátà ẹ ní délé bókun ọmọ o, ẹ wá nígbà ní fẹsẹ̀ sí o, òkú lákàyọ̀ sí mọ́lẹ̀ kò ní fẹ́ jẹ yín wẹ̀ o, òkú òní fẹ́ràn yín nílẹ̀ o, èsù láàrú abániwọ̀rọ̀ bá àdídá kò ní ṣe yín rádaràda o, bẹ́ẹ̀ ló máa rí àṣẹ ti kú o.
Yèyé yèyé. Ẹ bá mi gbé orin yèyé Ọ̀ṣun o. Ẹ bá mi gbé orin yèyé Ọ̀ṣun o. Ẹ bá mi gbé orin yèyé Ọ̀ṣun o. Ẹ ṣé adúpẹ́, Olódùmarè yóò mú ìwúre náà lọ sí ilé àṣẹ. Ní báyìí, a ó gba owó ọrẹ lẹ́yìn tí àwọn ẹgbẹ́ akọrin wa láti ìlú Ifẹ̀ tí wọ́n sì wájú wa nínú orin àti gba owó ọrẹ tí oníkálukú yóò mú owó lápò tí yóò sì máa ṣe ìwúre tí ó sì máa fi owó náà sílẹ̀. Aya òun síwájú wa.
Ifá òro bí a ṣe ń hùwà, kò wo bí a ṣe ń ṣe, kò wo bí a ṣe ń sọ̀rọ̀, kò ṣàǹtọ́jú wa lójoojúmọ́. Kò wo bí a ṣe ń hùwà, kò wo bí a ṣe ń ṣe, kò wo bí a ṣe ń sọ̀rọ̀, kò ṣàǹtọ́jú wa lójoojúmọ́. Ifá ṣàǹtọ́jú wa lójoojúmọ́. Ó ṣàǹtọ́jú wa lójoojúmọ́. Ẹ̀bùn ṣàǹtọ́jú wa lójoojúmọ́. Ó ṣàǹtọ́jú wa lójoojúmọ́. Owó bí a ṣe hùwà, owó bí a ṣe ṣe, owó bí a ṣe sọ̀rọ̀, ó ṣàǹtọ́jú wa lójoojúmọ́. Ijó àtayọ̀.
Aqui todos ofertando dinheiro para Ifá, para ver sempre abundância a todos.
Se alegram muito comemorando junto a Ifá e dançam muito, fazem aí arrumam o cabelo de forma muito bonita.
Ẹ ṣé àdúpẹ́. Ní báyìí, owó ọrẹ tí oníkálukú fi sílẹ̀, a ó ṣe ìwúre láti ya owó náà sí mímọ́. Màá fi àsìkò yìí pé babaláwo Ifágbèmí Adéfíóyè láti máa ṣe ìwúre láti ya owó náà sí mímọ́. Gbogbo ọwọ́ tó fowó náà lẹ̀ kí wọ́n mọlẹ̀ ìgbà mọlẹ̀ kọ́ mọ̀jẹ̀ kan táwọ́ ná. Ẹ bá ní ṣèwúre.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ rẹ lónìí o. Ìwọ lọ́ba àkẹ́, ọba àjọ, ọba dánikẹ́ ẹ̀ka ìjọ ni. Ìwọ la bí wọ́n yẹ ọba àgbà wáṣẹ̀, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé lọ lórí.
Arabá Bahia aqui na tela.
Ọba fọwọ́ gbọgbọgbọ tí yọ àwọn ọmọ tirẹ̀ nínú ọ̀fìn ayé. Gbogbo ọwọ́ ọlọ́kùnrin, ọwọ́ olóbìnrin tó mú owó ọ̀rẹ́ wa lónìí. Olódùmarè ọba alábàá, ọba aláṣẹ, mọ́sá ìfi ọ̀pọ̀ rọ́pò fún wọn. Gbogbo ibi tí wọ́n ti mú owó náà, àbùdí tolókun, àbùdí tọlọ́sà, Olódùmarè kò bùkún wọn. Owó ọrẹ tí wọ́n dà yìí, má jẹ́ kó jẹ́ owó ìbànújẹ́ fún wọn. Owó tí wọ́n dà yìí, má jẹ́ kó jẹ́ owó ẹkún fún wọn. Ẹni tó rí mú wá, ẹni tí ò rí mú wá, Olódùmarè kò ṣe ọ̀pọ̀ fún wọn. Ó sọ nínú mímọ́ rẹ̀, ó ní àgbẹ̀yẹ̀ká òdògbó nìkí eégún mọ òun alágbò, alágbò mọ òun eégún, lẹ́gbàlẹ́gbà mọ òun lẹ́sàlẹ́sà, lẹ́sàlẹ́sà mọ òun ní sàṣàrà.
Aqui o Babá Ifá Teju.
Orí òpin gbígbẹ ni òní ná, ẹsẹ̀ òṣèkà ni òṣè é mọ̀ lọ́nà àkèrè sáyìn sáyìn ọ̀sáyìn tán, ọyọ̀wọ́ agede sélépo, ọyọ̀sẹ̀ agede sélépo, ìyẹn òfẹ́po fún ńlá. Àìlóbìnrin ò tẹ́jọ́, àìní rárá bẹ́ẹ̀ ni òṣùwọ̀n bẹ́ẹ̀ náà yẹn babaláwo lẹ́bọ. Irúnmọlẹ̀ ọjọ́ kọ̀tún, igbámọlẹ̀ ojú kò sí, ọ̀tàlérinwó orúnmọlẹ̀ ibi ọtí ń jẹ́ tàrí ọ̀nà gbangba. Omi ti kún gógógó mèrè ń tẹ́lú, omi ti kún gógógó mọ̀rìmọ̀gbà oyè, omi ti kún gógógó mọ̀tìlẹ̀ mọ́. Wọ́n parapọ̀ mọ́tò jìjì mọ̀kọ̀ ọ̀kun nífà, mọ́tò ní wàkàwàkà mọ́kọ̀ ọ̀dẹ́sà, wọ́n ta alákàntí sọmọ ní wòlòwòló, omi ìkúnkọ́ pakàn àlàjá lọ lọ́kọ̀ lami. Gbogbo wa a máa lágbà ayé já o.
Axé.
Gbogbo ohun tí a fẹ́ fi owó ṣe lóde ayé, àní fìráhùn ṣe é. Ọkàn gbogbo wa ló máa balẹ̀. Láwo òtagún, òkèrè láwo ògbọ̀nà, isi tinúpọ́n láwo ọlákẹ́tù, gbùgbùn lomi nù tó ìwọ̀n ajá gorí òde ajá ń dífá, ìwọ̀n adábàáyé, ìwọ̀n atẹ̀bàáyé, ìwọ̀n afẹ́kọ̀ ọkàn dífá níbi ọmọ adójú oró lẹ́fẹ̀ ogun lè wí ẹ mọ́ òjì ràgbẹ̀rẹ̀ sí lọ́mọ abánigbẹ́bọ yìí dòde ọ̀run. Àṣẹ àṣẹ agúnyan, àṣẹ àṣẹ agúnyan, bí òun finú burúkú ṣẹbọ ọlọ́fin, bí òun fọ̀rọ̀ mímọ̀ sóògùn ẹbọ ní kẹ́ ẹ̀mí mọ́ ní kú, ìbá kòtò ìbá ràn adífá fún ojú tó lọ jọ lọ́jà láwùjọ ara. Olódùmarè, ojú tó fi sọ gbogbo wa má fi sùn lónìí. Gbogbo àwọn tó ti òkèèrè wá, Olódùmarè tó máa ṣọ́ wọn lọ. Padà sílé, kò jẹ́ kán délé láyọ̀. Àwọn tí wọ́n pọ̀ náà kẹjẹ́ kí wọ́n dé bá wa láyọ̀. Ọlọ́bọ̀nbọ̀n ló fò ló kọpá méjèèjì sọ́ọ̀ mi dáhùn lóhùn àjàgbàgbà wọn máa ná ọmọ rẹ̀ lájò ó ní gbogbo bí ọjọ́.
Ifá ò ti rán mi nílé adómọdé, ó rán mi lókèrè àpamọ́bọ̀, àjòkan àjòkan rán mi rè máa kiri. Ifá tí n bá ti sì ọ́ dá, kọ́ mọ̀mọ́ sí mẹ́fà, ẹ̀sọ̀ ẹ̀sọ̀ náà fi máa mọ̀rò mọ̀dìyẹ, ewé ẹlẹ́sọ̀ọ́ tèmi, ẹ̀sọ̀ la máa máa lọ, ẹ̀sọ̀ la máa máa bọ̀. Ìkọ́ kì í kẹ́jọ lọ́nà àní ṣubú dànù. Ọ̀sán tó ń kọ́ ní babaláwo eégún dífá kéégún, òkùnkùn bírímù babaláwo rò dífá korò, ìsíbàkálẹ̀ àtẹrẹrẹ kárí ayé, àlàáfíà bá bẹ̀ sọ, ọdẹ bá kojú kò níbi, níjọ́ alágẹmọ bá ti máa rìn, èrò ń jà, àní kéèkó náà bí lọ́nà, ọ̀nà gbogbo ọdún síre, ànípa owó ẹjọ́, ànípa owó ọ̀ràn, ànípa owó ìdààmú.
Desejando aqui saúde, vida longa,
Gbogbo owó tá a bá ti pa amọ́ wa lọ́wọ́ o.
Todas as bênçãos e êxitos para todos nós. Axé, Ogbó Ató, Asó, Asure, Orofum.
Ìwúre náà Olódùmarè yóò mú lọ sí ilé àṣẹ. Ní báyìí, a mú ohun gbogbo wá sí ìdánudúró lẹ́yìn tí a máa gbọ́ ìwúre pamọ́ láti ẹnu ọba wo Ifágbémilékè Ọládẹ̀jọ. Àwọn ni wọ́n fún wa ní ìwúre ìpamọ́. Àwọn ẹgbẹ́ akọrin Òṣùpá ọ̀sẹ̀ méjì wọ́n síwájú wa láti kọrin àkọjáde.
Ifá ní awúlúwúlú kan yé awúlúwúlú kan yé. Onígbà tó fi gbá àrègbè jẹun tí bá fẹ́ wé awo ayé, akùfẹ́ gba awo òde ọ̀run. Èrè balẹ̀ ń jólé, èsìsì ń jólóko, ọ̀rọ̀ tó kété balẹ̀ sọ nílẹ̀ gbọ́.
Não sei se conseguem escutar minha voz bem, mas nós estamos aqui dentro do Oketashi, né, do templo principal de Ifá no mundo, a casa de Orunmilá, em Ilé-Ifẹ̀, transmitindo ao vivo o início das comemorações do Festival Mundial de Ifá para todos os adoradores de Ifá no mundo. Então agora, nessa parte da manhã, estão recitando vários versos de Ifá, desejando várias bênçãos a todos. Momento bom, especial, para se pedir bênçãos, para estar concentrado junto a Ifá.
Ó ní bí ọjọ́ bá yọ ní àárọ̀, ká padà sínú ọ̀nà ilé rẹ̀ lálẹ́. Àtẹ̀wé àtàgbà ọwọ́ ọmọdé kì í tọ́jọ́ Olódùmarè, ẹ jẹ́ ká ṣe tẹ̀mí. Ẹ jẹ́ á lọ rí ká bọ̀ rí. Ọmọ olúgbọ́ kẹ́ ẹ gbọ́ ìwúre wa. Ọmọ olúkẹ́ gba ìwúre wa. Èdùmàrè ọba aláṣẹ láyé, ọba aláṣẹ lóde ọ̀run. Ìbéèrè ní tiwa, ìdáhùn ní tiyín. Ẹ fàṣẹ dáhùn ìbéèrè wa. Ó rí bẹ́ẹ̀ kọ́sẹ̀ bẹ́ẹ̀ ní àti ọba àṣẹ Ọ̀rúnmìlà bàbá
Bí àwọn ẹgbẹ́ akọrin bá ti ń síwájú wa, tí a bá ti ń jáde kúrò ní inú ilé Ifá àgbáyé níbí, kété bẹ́ẹ̀ náà ni ìwọ́de òrìṣà yóò bẹ̀rẹ̀ láti lọ ṣe àbẹ̀wò sí ojúbọ òrìṣà kọ̀ọ̀kan láti lọ rè wúre. Lẹ́yìn tí gbogbo ẹgbẹ́ akọrin tí kò lè wá sílẹ̀ àti àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ láti tẹ̀lé wa lọ. Ọ̀yá ẹgbẹ́ akọrin.
Mo ti bá rún mọ́lẹ̀ lọ sóde. Mo ti bá rún mọ́lẹ̀ lọ sóde. Ikú wá mi wálé kò bá mi nílé. Àrùn wá mi délé kò bá mi nílé o. Mo bá rún mọ́lẹ̀ lọ sóde. Mo ti bá
lọ sóde. Mo bá rún mọ́lẹ̀ lọ sóde. Ikú wá mi wálé o, kò bá mi nílé. Àrùn wá mi wálé o, kò bá mi nílé. Mo bá rún mọ́lẹ̀ lọ sóde.
Mo ti bá lọ, mo bá rún mọ́lẹ̀ lọ sóde. Mo bá rún mọ́lẹ̀ lọ sóde. Ikú wá mi délé, kò bá mi nílé. Àrùn wá mi délé, kò bá mi nílé. Òfò wá mi délé, kò bá mi nílé o. Mo bá rún mọ́lẹ̀ lọ sóde.
Arabaguaê aqui caminhando.
Mọ́lẹ̀ lọ sóde. Mo bá rún mọ́lẹ̀ lọ sóde. Ikú wá mi wálé o, kò bá mi nílé. Àrùn wá mi wálé o, kò bá mi nílé. Òfò wá mi wálé o, kò bá mi nílé.
Faurelá, meu filho da Venezuela, meus filhos carnais, Babalawo. And Gabiru, Otumara Bagbaye, em live do Brasil.
All right, wait, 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 let's not.
I am stay working.
Okay, no problem.
Então, pessoal, vou mostrar aqui fora, aqui no Oketashi, já muita gente reunida, né? Aqui em volta do Igiopé, que é a árvore sagrada de Ifá, onde nasce os Ikins Ifá. Né, olha. Ali quem pode ver, cheio de Ikins. Todo o povo aqui no pé do Oketashi, reunido, todos aqui. E lá embaixo Ilê-Ifé, todos podem ver. E hoje fica essa grande festa. Eu vou subir algumas escadas aqui do Oketashi e vou mostrar mais para vocês aqui de cima como está essa grande festa. Todo o povo reunido. Aqui o Oketashi, o maior templo de Ifá do mundo, o principal templo de Ifá no mundo, a casa sagrada de Orunmilá. Ali, meu babá, Babá Ifateju. Foi terminada uma missa de Ifá agora na manhã. Aqui nós podemos ver o Oketashi desde cima, a montanha sagrada de Ifá. My friend, báwo ni?
Dáadáa ni.
Ṣé àlàáfíà ni o?
Àlàáfíà ni.
I miss you. I visit you in few hours. I buy the clothes in the market.
Today?
Yes, today. And visit you 1 hour more. Okay? Sorry, sorry. Ẹ pẹ̀lẹ́ o. Agô bàbá.
You in live in Brazil now. Send one message.
Ẹ jẹ́ ká jẹ́ picture ìyàwó pọ̀. Ẹ̀yà. Ah, ó yẹ ti
No, I am staying live now.
Ẹ nà mú wọn.
Então lá dá pra gente ver todo o restante da cidade de Ilé-Ifẹ̀, né? Aqui o novo Ilejuba, que foi reformado. Pessoal, eu vou encerrar essa gravação agora, essa transmissão ao vivo, né? Foi a missa matinal aqui no Oketashi. E mais tarde, horário daqui da meia-noite, hora do Brasil, por volta das 8 da noite, nós vamos transmitir o Idafá, né? Que é a cerimônia onde se saca o Odo Mundial de Ifá. Eu vou transmitir ao vivo para vocês hoje, tá bem? Então fiquem ligados em tudo que vai acontecer, né? Vou tentar mostrar o máximo ao vivo para vocês, para que vocês possam ver mais sobre o Odo Mundial de Ifá, receber em primeira mão, todos vão poder receber em primeira mão qual é o novo Odo que vem regenerando toda a humanidade, tá bem? Nós vamos manter tudo informado aqui. E o Babá Arabá pede, principalmente a todos nós da família, que nós possamos, todos o máximo também compartilhar ao vivo o vídeo, para que todo mundo, o máximo de pessoas possam conhecer e saber da luz de Ifá. Então, no momento que eu der início, eu vou avisar um pouquinho antes, para que todos fiquem aí de olhos. E no momento que realmente comece, também compartilhem em seus muros no Facebook. A gente não pode ter nunca vergonha da nossa religião, né? Ao contrário, nós temos que fazer com que essa grande luz de Ifá chegue a quantas pessoas possíveis. Esse é um pedido especial do nosso Arabá Agbaye. Então eu vou mostrar mais um pouquinho para vocês aqui e vou encerrar, tá bom? Que todas as bênçãos de Ifá alcance vocês, que todas essas rezas que foram feitas agora de manhã na missa de Ifá possa alcançar todos vocês. Ifá gbé wa lékè, Ifá abençoe a todos.